Moji Olaiya was a very good colleague of mine. She's someone that a lot of people kind of see her as a very soft person. I see her that way too myself. So her death was a big shock. Was really sad, not at this time. But then there is nothing we could have done. God giveth and He taketh. And I pray that she continues to rest well in the bosom of the Lord. And I also pray for our kids that she left behind, that God will protect, guide them, provide for them, and for the mother as well. God will grant her good health, to be able to take care of these kids.
So what is your advice to Nollywood as a whole to avert deaths like this amongst us?
Well, death is not something anybody can choose that, okay, this is when I want to go, this is when I don't want to go. But then, generally, I would just say that as colleagues, we should all try as much as possible to reach out to ourselves more. And then we should also try as much as possible to always do medical checkup regularly. Our work is stressful, it's strenuous. So we should always try as much as possible to do medical checkup, check up on ourselves, and then try as much as possible to get in contact with ourselves as individuals as well.
Most of us, ká kọ́ nínú ìwà ẹ̀ tó fi sílẹ̀ yẹn. Nígbà tó kú tán sí, táwọn èèyàn wá ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa, tó fi ń sọ̀rọ̀ ẹ̀ dáadáa nínú ìwà ẹ̀ tó wù yẹn, ká wá mú nínú ẹ̀, ká mú lò, because téèyàn bá lọ tán, ọ̀rọ̀ tó ń sọ nípa èèyàn ó wà so important. Ọ̀rọ̀ tó ń sọ nípa èèyàn gan, tó má sọ dáadáa nípa èèyàn, ó ní nǹkan tó máa ṣe ní fóòkù. Tó bá sọ burúkú nípa èèyàn, ó ní nǹkan tó máa ṣe fóòkù. So ká ṣe dáadáa. Moji was so nice. Trust me, Moji nice. If you ask any of our colleagues, they will tell you same thing I'm saying. I'm telling you now, Moji was so nice. Èèyàn gidi ni. Kò mú kan tó bá pe Moji ṣiṣẹ́ sí pé, "Moji, you are working with me," kí wọ́n kìnìún kan, ó mọ̀ pé pàdé ní kò kí ń wò pé à ẹ kìnìún kan kìnìún kan. She will just tell you, "Date wo ni? What do you have for me?" She understand? So kì í ṣe jẹ́ pé owó múmú láyẹ̀, kò múṣẹ́ le, kò máyé le. So tèmi ni pé kára àwọn colleague wa, ká ṣáà ká mú nínú ìwà ọmọ yẹn, ká mú lò. That is it.
Thank you very much, sir.
Our destiny shall not be aborted. Please, we notice that you've been watching our videos without subscribing. We need you to subscribe and comment on our videos. Let's know what you think. Most importantly, please subscribe now. Visit Gboah.com for the latest entertainment news.